I was picking up your clothes in the closet. I was about to throw your jeans in the washer.
Pásítọ̀ ni bàbá ẹ̀, Aláàjì pọ́ńbélé tó fi ọdọọdún lọ́wọ́ múra ni bàbá tèmi. Emmanuel, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀?
Airat ò kì í ṣòkùnkùn. Ọmọ tó kọ́ nílé ire tó gba ẹ̀kọ́ ni òun fúnra rẹ̀ dẹ̀ tuntun rẹ̀ kọ́. She has a free spirit.
Bóyá mo wà láyé o àbí mi ò sí láyé o, ò gbọ́dọ̀ fẹ́. Tó o bá dẹ̀ fẹ́ lẹ́yìn mi, ègún burúkú wà lórí ẹ̀.
Kó wá ọmọ kékeré bíi ẹgbẹ́ bíi sàwáwù ẹ̀ tí ọjọ́ máa nífẹ̀ẹ́ ara wọn, tí inú òun náà dún tọkàn á balẹ̀, ẹ bá gbà láyè pé kó yá kó fẹ́.
Èmi ò sọ pé kó má fẹ́ tó bá wọn tó bá ṣe pé gbogbo àbí tí ò bá tẹ̀lé ohun tí mo wí, máa fi àkúrà ṣe pẹ̀ fún mi.
Ìtòtọ́ yìí ló bí mi, ẹ fi mí lè jẹ́ ṣe fẹ́nu mi.
Yàdọ̀, ohun ẹ̀ àbí ohun ẹ̀?
Gidi ni o.
Ohun ẹ̀ àbí? Fi tó kúlẹ̀ fọlọ́run.
So all you were trying to say in essence is that kí lọ fẹ́ Kudus.
Ẹ̀dẹ̀ ní owó pọ̀ lọ́wọ́ ẹ̀dẹ̀ owó tọmọ tó wà lórí sick bed. Òkè ọmọ táwọn sọ̀rọ̀ ọmọ yẹn ti kú.
Olúwa o, bàbá mi àti Ọlọ́run mi àtóbàjẹ́ ayé Ọlọ́run ẹ̀rí kábíyèsí Olódùmarè. Ibikíbi tí ogun bá fẹ́ gbà wọnú ilé, kò bá jẹ́ nípa ti ìyàwó ni tàbí ti ọmọ, olú ogun náà bá lè ṣẹ́ wọlé.
That man came to ask for my hand in marriage. What?
Ìwọ àtìyàwó ẹ̀ èyí tó bára yín kalẹ̀ lóòótọ́ for just 2 hours.
Mo mọ nǹkan kan tèmi rò. A máa dọ́gbọ́n sí ni o. Alátiṣe wa ló máa ti ṣe ààrẹ o.
Ṣàbẹ̀ pé Airat ti lóyún.